Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn ń jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Call on doctor's attention if you need solution. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. To whom much is given, much is expected. Ìlera lọ́rọ̀, just give much long and stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀. Dókítà fún ẹni wọn. Live long and stay strong. Ìlera lọ́rọ̀,
Gbogbo wa la ń gbọ́.
Dókítà fún ẹni wọn.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin èèyàn wa nílé. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìlera Lọ́gán lórí ìkànnì 12, ìyẹn NTA 12 Abẹ́òkúta. Orúkọ tèmi ní Àyìnlá Balógun. Lónìí lórí ètò yìí, a ó máa sọ̀rọ̀ lórí àrùn kíndìnrín. Láti bá wa sọ̀rọ̀ lórí àkòrí yìí, a ní dókítà wa níkàlẹ̀, Dókítà Abọ́lárìn Ọlátúnjí láti ilé ìwòsàn Federal Medical Center Ìdí-Àbá ní Abẹ́òkúta. Dókítà wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun olóòtú, ẹ káàárọ̀.
Orúkọ tèmi ni Àyìnlá Balógun. A ó máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àkòrí ọ̀rọ̀ yìí pẹ̀lú dókítà wa báyìí. Dókítà wa, báwo ni a ṣe lè ṣe àpèjúwe àrùn kíndìnrín?
Tá bá fẹ́ sọ̀rọ̀ nípa àrùn kíndìnrín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa sọ. Ṣùgbọ́n ní ṣókí, òun ni pé ẹni tó bá ní àìsàn kíndìnrín, àwọn iṣẹ́ tí ó yẹ kí kíndìnrín ṣe ní ara, bíi pé kí èèyàn tọ̀, kí tọ̀ jáde lára, àwọn nǹkan tó lè fa búburú fún ara tí àwọn òyìnbó tá ń pè ní metabolic waste, kíndìnrín ó máa ń fọ̀ síta. Ìgbà mìíràn wà tó pé kíndìnrín, bóyá ẹ̀jẹ̀ ara, ó ní kẹ́míkà kan tí kíndìnrín náà tó máa ń produce, tó máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ kó pọ̀ lára. Gbogbo àwọn functions nǹkan tí kíndìnrín ṣe ó pọ̀, but mo kàn díẹ̀ ni mo sọ láàrin wọn. Tá bá tá rí pé nǹkan ó lè jẹ́ pé bóyá kíndìnrín ní nǹkan tí àìsàn kọ́kọ́ mú, àbí ó mú ibòmíì ní ara tó wá di pé ibi tó mú yẹn, bóyá ó mú ọkàn àbí ó mú nǹkan míì, ó wá di pé ó tún affect kíndìnrín. Nǹkan tá máa rí ni pé gbogbo iṣẹ́ tó yẹ kí kíndìnrín ṣe, kíndìnrín ò ní lè ṣe. Ó máa di pé ẹni yẹn ní àpẹẹrẹ àìsàn kíndìnrín.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ jọ̀ọ́, àrùn kíndìnrín tá à ń sọ yìí, àwọn onímọ̀ ìjìnlẹ̀ fi yé wa ń pé ó pé oríṣiríṣi. Ǹjẹ́ lè yànnàná àárín yẹn fún wa?
Òótọ́ ni, ó pé oríṣiríṣi. Àwọn àìsàn kíndìnrín míì wà tó pé àwọn èèyàn tiẹ̀ kì í fi ara sí dáadáa. Ìgbà míì, èèyàn máa tọ̀, ẹ máa rí pé ìtọ̀ ń jó yín nídìí nígbà tẹ́ bá ń tọ̀. Ó lè jẹ́ kòkòrò ló wà nínú ìtọ̀ yín. Ó lè jẹ́ pé kòkòrò yẹn bóyá ó affect kíndìnrín ni o, àbí àwọn nǹkan tá à ń pè ní bí pipe tí ó ń gbé ìtọ̀ láti kíndìnrín jáde sí ara, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni kòkòrò wà. Ṣùgbọ́n àwọn àìsàn kíndìnrín tó máa ń fa wàhálà jù fún yàn, oríṣi méjì la pín sí. Àwọn míì wà tó jẹ́ pé tí nǹkan bá ṣe kíndìnrín, tẹ́ bá tọ́jú ẹ̀, kíndìnrín lè padà sí ipò tó wà tẹ́lẹ̀. Ó kàn lè daṣẹ́lẹ̀ bóyá fún ọjọ́ kan, ọjọ́ mẹ́ta àbí fún oṣù. Ṣùgbọ́n tó bá ti di pé kíndìnrín ó da iṣẹ́ lẹ̀ tó ju oṣù 3 lọ, ó ṣeé ṣe pé kíndìnrín yẹn kò ní padà sí ipò tó yẹ kó wà. A mọ̀ pé ojú ara kò lè dàbí ojú àpá. So kíndìnrín, tó bá ti di pé èèyàn ní àìsàn kíndìnrín tí ó bá lè padà sí ipò tó wà tẹ́lẹ̀, apá kan nìyẹn. Àwọn míì wà tó pé kò lè padà sí ipò tó wà tẹ́lẹ̀, ló máa di pé ẹni yẹn ti ní àìsàn kíndìnrín fún gbogbo ọjọ́ ayé ẹ̀. Ìyẹn òun ló burú jù. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, àrùn tí ò gbóògùn, Ọlọ́run ò ní fi kàn wá.
Àmín o.
Ẹ̀yin ará wa nílé, Ẹ jọ̀ọ́, báwo ni èèyàn ṣe lè dẹ́kun àrùn kíndìnrín? Jẹ́ àrùn kíndìnrín ṣe é dẹ́kun?
Àrùn kíndìnrín ó ṣe ń dẹ́kun. Ní gbogbo ìgbà tá bá rí tí àwọn èèyàn bá wá sí hospital, tá rí pé wọ́n ní àìsàn kíndìnrín, nǹkan tó fà á, ọwọ́ ara wa náà ló wà. Nǹkan tá máa ń ṣe. Àwọn míì tán bá tí lo òògùn ara ríro láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ara wọn ò lè balẹ̀.
Ṣé pé èèyàn lè tọ́jú ara ẹ̀?
Nǹkan tí à ń pè ní drug abuse nìyẹn. Nǹkan tó bá ṣèyàn, ó yẹ kí èèyàn lọ sí hospital ni. Doctor máa sọ fún yín, òògùn báyìí ni kí ẹ lò. Ẹ lò fún ọjọ́ 2, ẹ lò fún ọjọ́ 3. But àwọn míì, òògùn ara ríro bíi ibuprofen, bíi diclofenac, ojoojúmọ́ náà ń lò. Tẹ bá béèrè, wọ́n á ní pé, ah, ó ti tó bí ọdún 2 táwọn ti ń lò. Àbí àwọn obìnrin míì tó pé tán bá ṣe nǹkan oṣù, ó máa ń dùn wọ́n jù. Ó tún wá di pé láàárín oṣù kan, wọ́n máa lo òògùn ara ríro fún bí ọ̀sẹ̀ 2. Tí èèyàn bá ti lo òògùn ara ríro fún ìgbà tó pẹ́ jù, ó lè fà á. Nǹkan míì tó tún lè fà á ni ìfúnpá gíga, and eléyìí ó wọ́pọ̀ láàárín àwọn èèyàn. And ìgbà míì ẹ máa rí pé àwọn míì máa sọ pé àwọn ò ní ìfúnpá gíga. Ìgbà tí wọ́n bá fi ṣe ìfúnpá wọn, ó máa ga tó pé ẹ̀rù máa bà yín. And ìfúnpá gíga ìgbà míì kò ní fàpẹẹrẹ hàn lára. Orí lè má fọyàn, ẹ lè má ṣàkíyèsí nǹkan kan. Ẹ máa rí pé ẹ ní wàhálà, everything ń lọ dédé. But ó máa ti fa ìjàmbá lára tó pé ó kàn máa di ọjọ́ kan ni, ẹni ẹ máa rí pé ẹsẹ̀ wú, òun ò lè tọ̀, ojú wú, bóyá ó ń bì, bóyá ó ń ṣèsúkè, tó jẹ́ àpẹẹrẹ àìsàn kíndìnrín. Nǹkan míì tó tún lè fà á, òun ní ìtọ̀ ṣúgà tí àwọn òyìnbó ń pè ní diabetes. Àwọn yẹn náà wọ́n lè fà á. Ìtọ̀ ṣúgà yìí àti ìfúnpá gíga ó gbọdọ̀ pẹ́ lára kó tó di pé ó ba kíndìnrín jẹ́. Ṣùgbọ́n àpẹẹrẹ míì máa wà tó jẹ́ pé ẹni tó bá ní ìfúnpá gíga, ó lè má jẹ́ pé ìfúnpá gíga ló fa àìsàn kíndìnrín. Tó jẹ́ pé wọ́n ti ní àìsàn kíndìnrín lára, àìsàn kíndìnrín yẹn ló wá jẹ́ kí ìfúnpá wọn ga sókè. Ìdí tá a máa sọ fún gbogbo àwọn èèyàn tó pé tán bá ti mọ̀ pé àwọn ní ìfúnpá gíga, tán lọ sí hospital, ẹ máa sọ fún doctor yín. Gbogbo doctor ló máa ṣe àyẹ̀wò kíndìnrín fún ẹni tó bá ti ní ìfúnpá gíga. Ẹni tó bá ti ní ìtọ̀ ṣúgà náà, wọ́n máa ṣe àyẹ̀wò fún wọn. Nítorí pé ẹni tó bá ní àìsàn kíndìnrín àti tọ́jú ẹ̀, owó ńlá ni. So a gbọdọ̀ prevent kí àìsàn kíndìnrín yẹn kó tiẹ̀ tó wáyé,
Kó jìnnà sí wa pátápátá.
Kó jìnnà sí wa
Ṣùgbọ́n ẹ̀ ń sọ̀rọ̀ nípa ìtọ̀ ṣúgà àti àwọn nǹkan tó kù. Kí lèèyàn ṣe lè mọ̀? Ẹni tó ní ìtọ̀ ṣúgà lára tí ò mọ̀, báwo ló ṣe lè, kí lẹ máa, àmọ̀ràn wo lẹ fẹ́ fún wa gẹ́gẹ́ bí dókítà pé àwọn nǹkan yìí wà lára wa, nǹkan báyìí la gbọ́dọ̀ ṣe láti tètè mọ̀ pé irú nǹkan báyìí wà lára wa, kó máa dá wàhálà àrùn kíndìnrín sílẹ̀?
Ẹ ṣé olóòtú. Ṣé rí ẹni tí òbí, bóyá ìyá ni àbí bàbá, tó bá ní ìtọ̀ ṣúgà àbí tó bá ní ìfúnpá gíga, ẹni yẹn ó ṣeé ṣe ní ọjọ́ iwájú kí ọmọ wọn náà kó ní ìtọ̀ ṣúgà àbí kó ní ìfúnpá gíga. So ẹni tó bá ti rí pé, à, òbí mi ní ìtọ̀ ṣúgà, òbí mi ní ìfúnpá gíga, ó gbọdọ̀ máa yẹ ara ẹ̀ wò lóòrèkóòrè. Ó kéré jù bí ìgbà méjì mẹ́ta láàárín ọdún kan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn míì wà tó pé wọ́n lè má mọ̀ bóyá òbí wọn, bóyá wọ́n tiẹ̀ ti kú, tí kò sí anybody ní ìdílé wọn tó ní àìsàn ìtọ̀ ṣúgà. Wọ́n àwọn yẹn, ìgbà míì wà pé tán bá ti ní àpẹẹrẹ pé wọ́n rí pé àwọn ń tọ̀, ìtọ̀ pọ̀ jù, àwọn ń mu omi, omi ń pọ̀ jù, àwọn ń jẹun náà, oúnjẹ pọ̀, and bọ́n ṣe ń jẹun sí yẹn, wọ́n ń rù. Àwọn míì lè má rù, but wọ́n kàn máa rí pé bóyá ara wọn ò yá dáadáa, ó lè jẹ́ àìsàn ìtọ̀ ṣúgà òun ló fà á. Nǹkan tá a máa fi ń fún àwọn èèyàn, tá a máa ń bẹ̀ wọ́n ni pé bóyá nǹkan ṣe yín o àbí nǹkan ò ṣe yín, ẹ lọ fún check, ẹ lọ ṣàyẹ̀wò.
Ẹ lọ ṣàyẹ̀wò. Ẹ ṣé dókítà wa. Ẹ jẹ́ ká wá padà sórí àrùn Kíndìnrín yìí, bá a ṣe ń ṣe ìtọ́jú ẹ̀, báwo la ṣe ń ṣe ìtọ́jú àrùn kíndìnrín?
Àkọ́kọ́ bẹ̀rẹ̀ ní lórí kò ń ṣe kó kéré náà, but àti tọ́jú ẹ̀ kò ń ṣe owó tó pọ̀. Ó ní téèyàn bá kàn ní kòkòrò ní inú ìtọ̀, èyí tí àwọn òyìnbó tá à ń pè ní urinary tract infection. Àìsàn yìí, bí mo ṣe sọ tẹ́lẹ̀, ó lè jẹ́ pé èèyàn ń tọ̀, èèyàn rí pé ìtọ̀ ń jóyàn nídìí, àbí èèyàn rí pé bí èétú ó ń jáde ní inú ìtọ̀ èèyàn. Téèyàn bá lọ sí hospital, wọ́n máa ṣe àyẹ̀wò fún yàn, àyẹ̀wò ìtọ̀, láti rí pé kòkòrò ń pàtó ló fà á. Wọ́n máa fún yín ní oògùn fún un. Abala kejì, èyí tí mo sọ pé bóyá èèyàn bá ní àrùn lára tó wá ba kíndìnrín jẹ́, téèyàn bá wà ní hospital, ó ní àwọn nǹkan tá a máa ń ṣe, oògùn ní o, omi tí èèyàn máa mu, a máa wò, a máa wo bẹ́ẹ̀ ni ẹ ṣe ń tọ̀ sí. But èyí tó wá burú jù, tó di pé kidney ò ní lè ṣiṣẹ́ dáadáa, ó máa need assistance. A máa ní láti gbé wọn sórí machine tá à ń pè ní dialysis. Ó mean pé gbogbo ìdọ̀tí tó yẹ kí èèyàn máa tọ̀ jáde normally fúnra èèyàn, kíndìnrín yẹn kò lè ṣiṣẹ́ dáadáa. Tá bá wá gbé wọn sórí machine, machine yẹn máa bá wọn fọ ẹ̀jẹ̀ wọn, gbogbo ìdọ̀tí tó yẹ kó ti jáde lára, machine yẹn máa fà á jáde and owó ẹ̀ ó pọ̀. Èyí tó wá tí mo sọ pé tí kidney, téèyàn bá ti ní àìsàn kidney tó bá ti ju oṣù 3 lọ, tó wá di pé kidney ò lè padà sí ipò tó yẹ kó wà, nǹkan téèyàn lè ṣe téèyàn ò bá lágbára àti ṣe dialysis, òun ní kéèyàn ṣe transplant. Transplant yẹn mean pé wọ́n máa wá èèyàn tó máa fi kíndìnrín ti tiẹ̀ kalẹ̀, tó máa fi sí ara ẹni yẹn. Iṣẹ́ abẹ ni wọ́n máa fi ṣe ìyẹn.
Ẹ ṣe púpọ̀ púpọ̀, dókítà wa. Àrùn kíndìnrín yìí, ara àwọn èèyàn wo ló ti máa ń wọ́pọ̀ jù? Ọ̀dọ́ ni, arúgbó ni tàbí ọmọ kéékèèké?
Àrùn kíndìnrín ò lè ṣe. Gbogbo wa báyìí tá bọ́lọ́run ṣe dá wa, kíndìnrín méjì ló yẹ ká ní, ìkan ní apá ọ̀tún, ìkan ní apá òsì. Ṣùgbọ́n àwọn míì wà tó pé bọ́n ṣe bí wọn, ọyọ̀ kan náà ní. Àwọn míì wọ́n ní méjì, ṣùgbọ́n ọyọ̀ kan ò sí nípò tó yẹ kó wà. So àti ọmọ kékeré nìyẹn. So ìgbà míì wà tó pé téèyàn bá ti ní ìfúnpá gíga, bóyá ó jẹ́ ọmọ ọdún 20 àbí àgbàlagbà, òun ló máa ń fa àìsàn kíndìnrín. So kò sí ọmọ ọdún téèyàn bá jẹ́ tí èèyàn ò lè ní àìsàn kíndìnrín.
Ẹ ṣé púpọ̀. Ní ṣókí, a fẹ́ kẹ́ ẹ sọ fún wa, kí ni ìhà tí ẹ̀yin kọ sí lílo oògùn ìbílẹ̀ láti ṣètọ́jú àrùn kíndìnrín?
Oògùn ìbílẹ̀, ìjàmbá ló máa ń fà fún ara. Kò ń ṣe fún kíndìnrín nìkan, ó máa affect ẹ̀dọ̀ náà. Nǹkan tó wà níbẹ̀ ni pé ṣé rí oògùn ìbílẹ̀ yìí, wọ́n ò tí ì ṣe àwọn àyẹ̀wò tó pé lórí wọn láti rí pé nǹkan báyìí òun ní nǹkan tí tá à ń pè bí active ingredient. Tá máa sọ pé oh, nǹkan báyìí ló wà níbẹ̀ tó wà fún bóyá orí fífọ́, tó wà fún àìsàn kíndìnrín, tó wà fún ẹni tó bá ń yàgbẹ́. But a máa rí pé oògùn kan ìbílẹ̀, wọ́n máa sọ pé eléyìí ó wà fún orí fífọ́, ó wà fún ìtọ̀ ṣúgà, ó wà fún ìfúnpá, Gbogbo ìṣe ni.
Gbogbo ìṣe ni.
So ṣé rí oògùn ìbílẹ̀ yẹn gan, àwọn míì máa sọ pé òun gan ló máa ń fa àìsàn kíndìnrín fún wọn.
Dókítà wa, ẹ ṣé púpọ̀. Ààrí ọjọ́ musolókun, àkókò kì í sì ṣọ̀rẹ́ wa. Níbí ni a ó dánu dúró lórí ètò wa Ìlera Lọ́gán fún ti òní. Orúkọ tèmi ni Àyìnlá Balógun. Dókítà wa, a dúpẹ́ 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 pé a pè yín, ẹ dìde láti la àwọn èèyàn wa lọ́yẹ̀ lórí àìsàn tí ò tó nǹkan tó ń ṣe ní níjàmbá. Títí ọjọ́ 8 tá ó tún máa mú àkọ́tún ètò yìí wá sí ojú ìwòran yín. Ó dìgbà.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn ń jẹ́. Má ṣe lògùn without doctor's prescription.